Kẹ̀kẹ́ o. Ó ṣọmọ olókùn bẹ́ẹ̀ ni wáyé. Má sọkún mọ́, ọ̀rẹ́ mi o, ìbànújẹ́ ayé rẹ̀ fún ọ ìgbà díẹ̀ ni. Ọ̀rẹ́, má bànújẹ́.
Ọ̀rẹ́ mi o, ìbànújẹ́ ayé rẹ̀ fún ọ ìgbà díẹ̀ ni.
Má bànújẹ́, ọ̀rẹ́ mi o, omijé ojú rẹ̀ bàbá yóò fi ṣògo ní ọ̀rẹ́ mi o.
Má sọkún mọ́, ọ̀rẹ́ mi o, ìbànújẹ́ ayé rẹ̀ fún ọ ìgbà díẹ̀ ni.
Iṣẹ́ tó ṣẹ́ ọ̀pọ̀ ogún ọdún, ìyà tó jẹ́ ọ̀pọ̀ 30 oṣù, bí kò bá ti gbẹ̀mí rẹ̀, wàá fi ṣètàn rere pa.
Ọ̀rẹ́ mi o, ìbànújẹ́ ayé rẹ̀ fún ọ ìgbà díẹ̀ ni.
Jésù kò ní fi ọ́ sílẹ̀ ọ̀rẹ́, má sọkún mọ́. Ẹ̀yìn ojú ni ọlọ́wọ́ Ọlọ́run kò lọ mú sùúrù.
Má sọkún mọ́, ọ̀rẹ́ mi o, ìbànújẹ́ ayé rẹ̀ fún ọ ìgbà díẹ̀ ni.
Má lọ sáré mọ́tò kọlù kẹ̀kẹ́, wá kúkú yé. Ẹ̀yìn ojú ni ọlọ́wọ́ Ọlọ́run wá borí ìṣòro.
Má sọkún mọ́, ọ̀rẹ́ mi o, ìbànújẹ́ ayé rẹ̀ fún ọ ìgbà díẹ̀ ni.
Wàá ná onígbàgbọ́ ò lọ tújú ká. Àìṣèpàdé olóṣì kò jẹ́ àmọ̀gá wọn iṣẹ́ o. Máa lọ sáré mọ́tò kọlù kẹ̀kẹ́ o. Ó ń ṣọmọ olókùn bẹ́ẹ̀ ni wáyé. Ìbànújẹ́ inú ayé rẹ̀ o. Fún wọn ìgbà díẹ̀ ni. Sùúrù tó lọ́jọ́ ní ìdààmú rẹ̀. Oníkọjá àfaradà. Kí Jésù tó dìde. A ò ríru eléyìí rí, ẹrù là ń dábọ̀ lọ́rọ̀. Tóbùrí dánwò tójú tirẹ̀ lọ o. Tóbìnrin opó nání, ẹ̀rín ló já sí o. Ọ̀rẹ́ máa sọkún mọ́. Ìbànújẹ́ ayé rẹ̀ fún wọn ìgbà díẹ̀ ni. Ọ̀rẹ́ o.
Má sọkún mọ́, ọ̀rẹ́ mi o, ìbànújẹ́ ayé rẹ̀ fún ọ ìgbà díẹ̀ ni.
Má sọkún mọ́.
Má sọkún mọ́, ọ̀rẹ́ mi o, ìbànújẹ́ ayé rẹ̀ fún ọ ìgbà díẹ̀ ni.
Ìṣòro ayé ti sọ ọ́ dà láìlérò pátápátá. Gbogbo ọjọ́ ayé rẹ̀ kún fún ìbànújẹ́ o. Kò sí kótó kò ká lẹ́kún tó ń sun kiri. Bẹ́ẹ̀kún pẹ́ dalẹ́ kan ayọ̀ ní nígbẹ̀yìn kò lọ gbọ́. Gba kọ́kọ́rọ́ Àìsáyà orí 43 ẹsẹ̀ 2
Wa Olúwa wa, orúkọ rẹ ti ní ìtò ní gbogbo ayé. Ìwọ tó gbé ògo rẹ kárí àwọn ọ̀run. Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti ní ìtò ní gbogbo ayé. Olúwa wa gbàdúrà fún wa. Ẹ̀mí mímọ́ wá sọ̀kalẹ̀ sáàrin wa. Olúwa wa má fi wá sílẹ̀. Alágbára má kọ̀ wá sílẹ̀. A tọrọ fún agbára látorí ìtẹ́. A tọrọ fún ìmísí látorí ìtẹ́. Olúwa wá sọ̀kalẹ̀ sáàrin wa. Wákàtí ìtúnníṣe àti ìsọdọmọ náà la bẹ̀rẹ̀ yí, ọba ẹ̀kọ́ ọba ìsá ìdìbàjẹ́. Olúwa ẹ sọ̀kalẹ̀ sáàrin wa. Olúwa wa, Olúwa wa, orúkọ yín ti ní ìyìn tó ní gbogbo ayé. Olúwa, Olúwa wa, orúkọ yín ti ní ìyìn tó ní gbogbo ayé. Olúwa, Olúwa wa, orúkọ yín ti ní ìyìn tó ní gbogbo ayé. Olúwa ẹ wá gba àdúrà fún wa. Alágbára ẹ wá tún wa ṣe nínú ara. Olúwa ẹ wá tún wa ṣe nínú ẹ̀mí. Olúwa ẹ sọ wá di ọmọ níwájú yín. Olúwa kẹ́ ẹ fàánú gbọ́. Alágbára kẹ́ ẹ fàánú gbà. Adúpẹ́ pẹ̀tùmú wa rọ́jò ní láyọ̀. Ọba àìkú, ọba ìsá ìdìbàjẹ́, ògo ni fún orúkọ yín o. Olúwa dúpẹ́ dúpẹ́, a gbé yín ga, ṣe yín lọ́ba, ọba àwọn ọba, Ọlọ́run àwọn ọlọ́run, àkìkì tó ń lódùmarè. Olúwa ẹ ṣé, adúpẹ́ o, adúpẹ́, ògo ni fún orúkọ yín. Lẹ́yìn ọpẹ́ ẹ má jẹ́ àsunkún, a máa lọ nínú ètò náà. Olúwa ẹ máa bá wa lọ. Olúwa ẹ má fi wá sílẹ̀, ẹ má kọ̀ wá sílẹ̀. Jésù Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Akíwa tilé toko, akíwa nílé lájò, gbogbo ibi tá a ti ń gbọ́ wá àti gbogbo ibi tá a ti ń wò wá. Olúwa ò ní fi wá sílẹ̀, a ò ní ṣe lásán. Ọlọ́run á wà pẹ̀lú wa, á fi àánú gbọ́ títí wa, á ṣàánú fún wa, á rójú rere gbà, á rí àánú gbà. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti ní ìyìn tó ní gbogbo ayé. Nǹkan tá a fi gbára wa ní ìyànjú nínú wákàtí ìtúnniṣe àti ìsọdọmọ lónìí, òun ni wípé Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti ní ìyìn tó ní gbogbo ayé. Ìwọ tó gbé ògo rẹ kárí àwọn ọ̀run, Olúwa tó gbé ògo rẹ kárí àwọn ọ̀run, láti ọmọ ọwọ́ àti ọmọ ìrìnsẹ̀ láti ṣe ìlànà agbára. Láti ọmọ ọwọ́ àti ọmọ ìrìnsẹ̀ láti ṣe ìlànà agbára kí a lè mú ọ̀tá olùfisùn nì pé kó dákẹ́ jẹ́. Gbogbo ìwọ tó ń fi ẹ̀sùn kiri, àbí ìwọ tí wọ́n ti rò pé bóyá o ò lè ṣoríire, àbí ìwọ tó ti rò pé bóyá abákan náà la máa wà, àbí táwa gan ti ń wò fúnra wa wípé a lè nílọsíwájú mọ́. Ọlọ́run ò fi wá sílẹ̀. Ó ní Olúwa wa, Olúwa wa, orúkọ rẹ ti ní ìyìn tó ní gbogbo ayé. Ọba tó ju gbogbo ayé lọ, ọba tó ju ọba lọ ni. Orúkọ rẹ̀ ti ní ìyìn tó ní gbogbo ayé. Kò sí ẹnikẹ́ni, kò sí ohunkóhun kan tá a lérò pé kò lè ṣeé ṣe, àbínú ogun kan la wà nínú ẹ̀ tá a lérò pé a ò kò lè bọ́, àbí ẹnìkan ló ń fi wá sùn kiri níbi iṣẹ́ ni, nílé ni, lóko ni, lájò ni, nílé ọkọ ni, níbi tá a ti fẹ́yàwó ni, níbi tá a ti yànrẹ́ ni, níbi tá a ti ní gbogbo ibikíbi tóhùn kó lè jẹ́, tó ń sọ wípé ọ̀tá Olúwa sọ pé ọ̀tá olùfisùn ni kó dákẹ́ jẹ́. Àwa kọ́ la sọ bẹ́ẹ̀, Ọlọ́run ló sọ. Ọlọ́run ò dẹ̀ ń sọ̀rọ̀ tiẹ̀ kó wá sọ pé òun ò sọ bẹ́ẹ̀ mọ́. Ọ̀rọ̀ tọ́lọ́run bá ti sọ, ó ti sọ, àṣẹ dẹ̀ ti gùn ní orúkọ Jésù. Gbogbo ibi tí bàtà ti ń ta orí kankan lẹ́sẹ̀, gbogbo ibi tá a ti ń wò pé kò lè ṣeé ṣe, àbí ibi tá a ti ṣẹ̀ sí tán níwọ̀n ní dáríjì wá, àbí ibi tá a ti ṣẹ̀ sí tán ti ń fi wá sùn kiri, ní orúkọ Jésù, pẹ̀lú agbára tí Ọlọ́run fi ń jẹ́ Ọlọ́run, ó ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó lò wá ní kí ọ̀tá olùfisùn kó dákẹ́ jẹ́. Gbogbo ogun ọ̀tá olùfisùn nínú ayé wa, lójú oorun ni, lójú ayé ni, látìgbà tó ti bí wa ń kékeré ni, látọ̀dọ̀ àwọn òbí wa ló ti wá ni, ní orúkọ Jésù, Ọlọ́run á jọ nínú àánú ẹ̀ ní orúkọ Jésù, torí orúkọ rẹ̀, orúkọ rẹ̀, Olúwa wa, orúkọ rẹ̀ ti ní iyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ á tó yìn nínú ayé wa, orúkọ rẹ̀ á tó yìn nínú ayé wa, orúkọ rẹ̀ á tó yìn nínú ayé wa. A ò ní ṣe lásán. Ọlọ́run ò ní dójú àdúrà tì wá pẹ̀lú agbára tọ́lọ́run fi ń jẹ́ Ọlọ́run, tí Ọlọ́run sì wá síbẹ̀, ọba tí ò lọ síbi kankan. Tá a bá rí ibikíbi tó ti ń pe orí wa níbi ni, àbí tó ti ń porí ọmọ wa níbi, àbí tó ti ń porí ọkọ wa níbi ni, ó ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó lóun á mú ọ̀tá olùfisùn nì pé kó dákẹ́ jẹ́. Ó ní búburú kan ò ní ṣubú lù wọ́, òun ò ní jẹ́ kó ṣubú lù wá. Ó ní àrùn karùn ò ní yà sí inú ilé wa. Ó lóun á pàṣẹ fún àwọn áńgẹ́lì òun, ó ní láti máa pa wá mọ́ ní ọwọ́ ọ̀tún òun, ní ọwọ́ ọ̀tún rẹ̀. Ó ní torí wípé ká má bàa fi ẹsẹ̀ wa gbá òkúta. Ó ní ní orúkọ Jésù, ní orúkọ Jésù, a ò ní fẹsẹ̀ wa gbá òkúta.
Tọmọtọmọ, tẹbí tará, níbi tá a léwédé ta ta gbòǹgbòdé. Ọ̀rọ̀ Ọlọ́run ni ó ti sọ ọ̀rọ̀ rẹ̀, tó bá dẹ̀ ti sọ, àṣẹ ti gùn ni, kò dẹ̀ sí ọba tí ìyípò padà ni. Olúwa wa, Olúwa wa, orúkọ rẹ̀ ti ní ìyìn tó ní gbogbo ayé. Kò sí ẹnikẹ́ni tó lè dá dúró, kò sẹ́ni tó lè dí lọ́wọ́. Ọlọ́run tá a lè dí lọ́wọ́ ni, Ọlọ́run tá a lè dá dúró ni. Ẹ má jẹ́ ká bẹ̀rù, ẹ má jẹ́ ká fòyà, ẹ má jẹ́ ká wò ó pé kò lè ṣeé ṣe fún wa mọ́, ẹ má jẹ́ ká wò ó pé báyìí náà ló ṣe máa máa rí lọ, ẹ má jẹ́ ká wò ó pé ṣé ojú kan yìí náà ni mo máa wà. Ní orúkọ Jésù, Ọlọ́run á sún wa síwájú, ẹ̀mí ọ̀run á ṣàánú fún wa. Ẹ nínú orin Dáfídì orí 8, òun la ti rí Olúwa wa, Olúwa wa, orúkọ rẹ̀ ti ní ìyìn tó yìí ní gbogbo ayé. Láti ẹnu ọmọ ọmú àti ọmọ ọwọ́ láti ṣe ìlànà agbára. Ó ní kí òun kó lè mú ọ̀tá olùfisùn nì dákẹ́jẹ́. Ibẹ̀ yẹn gangan la fẹ́ ká dìmú, la dẹ̀ fẹ́ ká ka Psalm, orin Dáfídì yìí, ká kà á, ká wo nǹkan tó wà nínú ẹ̀. Ní orúkọ Jésù, mo dẹ̀ rò pé ó dàbí pé everybody náà ló máa mọ̀. Ọlọ́run ò ní fi wá sílẹ̀, ọ̀pọ̀ ẹ̀mí á máa bá wa gbé. Gbogbo ọ̀tá olùfisùn nínú ayé wa, láyé wa, láyé àwọn ọmọ wa, láyé ọkọ wa ni, lórí iṣẹ́ wa ni, níbi tá a léwéré ta ta gbòǹgbòdé, ní orúkọ Jésù, gbogbo ọ̀tá olùfisùn ní níbi iṣẹ́ wa ni, Ọlọ́run á mú dákẹ́ jẹ́ lágbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run á mú dákẹ́ jẹ́. Ṣùgbọ́n Olúwa tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀. Tá a bá wọnú Psalm orí 5, tí í ṣe Psalm 5, orin David, ó sọ náà nínú orin David yẹn náà ni ó sọ báyìí fún wa. Ó sọ wípé òun kórìíra àwọn ẹ̀gàn ènìyàn. Ó ní òun ò pa àwọn tí í ṣe èkérun. Òun kórìíra ẹni ẹ̀jẹ̀ àti ẹni ẹ̀tàn. Ṣùgbọ́n bó ṣe ti tèmi, nínú ilé Ọlọ́run lèmi yóò máa gbé, nínú ẹwà Ọlọ́run lèmi yóò máa wà. Èmi àti ìwọ, ẹ má jẹ́ ká pẹ̀gàn ọmọlàkejì wa. Ẹ má jẹ́ ká wò wípé ó ti ṣẹ̀ wá, ní dáríjì. Ẹ má jẹ́ ká wò ẹ̀ṣẹ̀ tó le jù, tó ní agbára tó ẹ pé Ọlọ́run ò tiẹ̀ fẹ́ kó ṣẹ̀yàn, kéèyàn ṣẹ̀ ẹ́ kó wá ní ò lè dáríjì. Nǹkan tọ́lọ́run ò fẹ́ rárá ni. Ó lóun kórìíra àwọn ẹ̀gàn ènìyàn, ó lóun á pa àwọn tí í ṣe èkérun. Ìparun yìí kò kí ń ṣe látòrí ẹnìkan o. Wọ́n ní ìran mẹ́ta ò kí ń tòṣì. Ní orúkọ Jésù, lágbára ẹ̀jẹ̀ Jésù, àwa ò ní a ní parun. Ẹ̀mí mímọ́ ò ní jẹ́ ká parun. Ẹ jọ̀wọ́, tá a bá ṣẹra wa, ẹ jẹ́ ká máa forí jì ara wa. Ẹ jẹ́ ká máa ní àmójúkúrò fún ara wa. Lágbájá ṣẹ̀mí, àfi tó bá jìyà ẹ̀ṣẹ̀. Olúwa ti sọ nínú ọ̀rọ̀ ẹ̀ pé òun á mú ọ̀tá olùfisùn nìdákẹ́jẹ́. Àwa ti torí wípé ó ti ṣẹ̀ wá, a ti torí pé ó ti ṣe nǹkan kan fún wa, a ti torí pé a ní agbára tá a lè lò ní orí ẹ̀, a ti torí pé a ní ipò, a ní ọlá tá a lè fi fi ìyà jẹ, a ní owó lọ́wọ́, a ní gbogbo ọ̀nà tó yẹ pé kò sẹ́ni tó máa béèrè lọ́wọ́ wa. Ọba tó máa béèrè lọ́wọ́ orí kankan ó wà. Ọlọ́run tó máa béèrè ó wà. Òun ló sọ wípé òun á mú ọ̀tá olùfisùn ni, òun á mú dákẹ́ jẹ́. Ṣùgbọ́n ní gbogbo ipò tá a bá wà, ẹ jẹ́ ká máa ní sùúrù. Ẹ jẹ́ ká máa ní sùúrù fún Ọlọ́run, tìtorí Ọlọ́run ò gbàgbé wa, Ọlọ́run ò fi wá sílẹ̀, Ọlọ́run ò kọ̀ wá sílẹ̀. Ṣùgbọ́n lábẹ́ bó ṣe lè wù kó rí, kò lè ṣaláìsí kí sánmọ̀ dúdú díẹ̀ kó má wà. Ní ìgbà tí sánmọ̀ dúdú yìí bá ti dé, ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká Ọlọ́run ẹ̀mí sùúrù tá máa lè fi ní sùúrù, tá máa lè fi ní ìfaradà àti àforítì, Ọlọ́run á gbé wọ̀ wá. A lot of things tó ń ṣẹlẹ̀, àìní ìforítì àti ìfaradà ó pẹ̀lú ní ọ̀pọ̀lọpọ̀. Ní orúkọ Jésù, Ọlọ́run á jọ nínú àánú ẹ̀, á ṣíjú àánú ẹ̀ wò wá. Lórí ọmọ, á ṣàánú fún wa. Lórí ọkọ, á ṣàánú fún wa. Ní gbogbo olùfisùn nì nínú ayé wa, ẹ̀mí mímọ́ á mú dákẹ́ jẹ́, títorí ó ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ ojoojúmọ́, òun ló sọ síbẹ̀. Ọ̀rọ̀ yìí dẹ̀ ti wà títí láé, kán tó bí àwa kátẹ̀ tó kán tó ríru wa láéláé, kán tó bí bàbá àti ìyá mi ni ọ̀rọ̀ yìí ti wà nílẹ̀. Tí ọ̀rọ̀ Ọlọ́run dẹ̀ ní ìbẹ̀rẹ̀, òun náà sì ní òpin ayérayé. Ní orúkọ Jésù, Ọlọ́run ò ní fi wá sílẹ̀, ọ̀pọ̀ ẹ̀mí á máa bá wa gbé. Ó ti sọ wípé búburú kò ní ṣubú lù wá. Ó ní àrùn karùn kò ní súnmọ́ ilé wa. Ó ní lábẹ́ bó ṣe lè wù kó rí tó, ó lóun á máa pa wá mọ́ ní àárín kìnìún àti paramọ́lẹ̀. Ó ní ẹbọrọ kìnìún àti ejò ńlá ni àwa yóò fi ẹsẹ̀ wa tẹ̀ mọ́lẹ̀. Ó ní ní orúkọ Jésù, ó ní wọn kì yóò ṣe wá ní ibi. Òun ló sọ bẹ́ẹ̀, kò kì í ṣe àwa. Ṣùgbọ́n tí Olúwa bá wá sọ bẹ́ẹ̀ náà, káwa náà fi ọwọ́ síbi tí ọwọ́ ń gbé, ká má ní ìgbéraga. Toró sọ nínú orin Dáfídì 5 yẹn náà, ó tún sọ̀rọ̀ nípa ìgbéraga. Ó lóun ò fẹ́ ìgbéraga, òun kórìíra ìgbéraga. A lè ká má ṣe ìgbéraga sí ènìyàn débi pé a máa ṣe ìgbéraga sí Ọlọ́run. Ká má ṣe ìgbéraga. Gbogbo nǹkan tá a bá mọ̀ tá a wà níbẹ̀, tá wa gan rí wípé a ti ń jọ ara wa lójú, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká yí padà.
Gbogbo ẹ̀mí ìjọra ẹni lójú yìí máa ń kóyà jẹ ènìyàn ni. Ẹ̀mí ìjọra ẹni lójú, kéèyàn fi pé mi mo jẹ́ bákan, kò sí bákan kan tẹ́nìkan kan ṣe jẹ́. Erùpẹ̀ lásán lásán ni gbogbo wa, kò sí nǹkan kan tí ènìyàn já mọ́, àjámọ́ anything. Kí Ọlọ́run kó jọ nínú àánú ẹ̀ kó fún wa ní ẹ̀mí gígùn àti àlàáfíà. Àwáyé má lọ kan ò sí. Gbogbo wa pátápátá ká máa mọ̀ pé ilé ayé yìí ilé asán ni. Ká máa mọ̀ pé ilé ayé yìí very simple life ni. Ká máa mọ̀ pé kò sí ohun tá a mú wáyé. Ká dẹ̀ máa rántí pé kò sí nǹkan tá a mú lọ. Ká máa rántí wípé ìjọ tó bá téèyàn bá lọ báyìí, ẹni yẹn nìkan ṣoṣo ló máa ṣẹ́kù àti sàárè rẹ̀, gbogbo àwọn ènìyàn tó tẹ̀lé pátá ní ó padà. Tá a bá ti rántí ọjọ́ kan ṣoṣo yìí, a ó máa wu ìwà tó dáa, a sì máa ṣe dáadáa sọ́mọlàkejì wa. Ní orúkọ Jésù, Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Ọ̀pọ̀ ẹ̀mí á máa bá wa gbé. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ní àforítì àti ìfaradà fún ara wa. Tá a bá ṣe ara wa, ká má lérí mọ́ ara wa pé mo máa ṣe fún ẹni, mo máa wò wàá jẹ ìyà kan tó ṣe yẹn, kò ń ṣe nǹkan tó bá ojú mu, kò dẹ̀ ń ṣe nǹkan tó dáa, tìtorí pé ọba tó lágbára ju gbogbo ayé lọ, Ọlọ́run tó ju gbogbo ayé lọ, ọba tó fọba jẹni, ọba tó ba lórí ohun gbogbo, ọba tó ju gbogbo ènìyàn lọ. Tí ènìyàn bá ti ṣẹ̀ wá, ẹ jẹ́ ká máa ní ìdáríjì, tìtorí pé tí Ọlọ́run ó ní tá a bá ń sàmì ẹ̀ṣẹ̀, hey, ó ní ta ló lè dúró? Ká fojú wo àwọn nǹkan tó ń lọ nínú ayé ńsìn. Tí Ọlọ́run bá ń sàmì ẹ̀ṣẹ̀, kò sí ẹnikẹ́ni tó lè dúró. Kò ní kù ẹnìkankan nílé ayé yìí, kò ní kù ẹnìkankan. Ìdí eléyìí, ẹ jẹ́ ká máa ní ẹ̀mí ìdáríjì, ká máa ní àmójúkúrò, ìforíjì àti ìfaradà fún ara wa. Tá a bá ti ní eléyìí, everything máa wà okay, ọkàn oníkálukú á sì balẹ̀. Kò ní sí pọ́kàn ẹnìkan máa wà lókè, ọkàn ẹnìkan máa wà nísàlẹ̀. Kò ní sí pé ẹnìkan á máa sunkún, inú ẹnìkan á máa dùn. Ẹ jẹ́ kí gbogbo wa ní orúkọ Jésù, Ọlọ́run á ró wa ní agbára. A ò lè dá ṣe. A mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run ò lè ṣaláì má ṣẹ, tìtorí tó bá ti sọ̀rọ̀ tí àṣẹ ti gùn. Ó ti sọ pé tí òpin ayé bá dé, ó ní oríṣiríṣi ló máa máa ṣẹlẹ̀. Àwọn nǹkan tá a rí rí la máa máa rí. Ó dẹ̀ ti ń ṣẹlẹ̀, a ti ń rí. Ṣé kò wá tó ká bẹ̀rù Ọlọ́run yẹn? Kò tó ká bẹ̀rù Ọlọ́run, ká mọ̀ wípé nǹkan báyìí a gbọ́dọ̀ ṣe, nǹkan báyìí a gbọ́dọ̀ débẹ̀. Ọlọ́run á ró wa ní agbára, Ọlọ́run á mí sí wa, Olúwa ò ní fi wá sílẹ̀, kò ní dójú àdúrà tì wá. Ẹ jọ̀wọ́, gbogbo àwa tá bá ti lérí mọ́ ọmọlàkejì wa, bóyá ọ̀rọ̀ kan ló ṣẹlẹ̀ láàrin wa ni, bóyá owó ni, bóyá anything ni, bóyá nǹkan kan tó lè wù kó lè jẹ́, ẹ jẹ́ ká máa ní àforítì fún ara wa. Tí àforítì àti ìrọ́jú ìbá wà, everything máa, ọkàn olúkálukú máa balẹ̀. Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Olúwa lòun á mú ọ̀tá olùfisùn nìdákẹ́jẹ́. Gbogbo ẹnikẹ́ni tó bá wá sọ wípé òun ò ní jáwọ́ àfi kóun fìyà jẹ wá, ní orúkọ Jésù, lágbára ẹ̀jẹ̀ Jésù, ọ̀rọ̀ tọ́lọ́run ti sọ yẹ, ó máa ṣẹlẹ̀ ní orí ni, toró ti sọ. Àwa kọ́ la sọ o, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ọlọ́run ò sì ṣe kó dojú ìjà kọ àwa, ò sì lè à lè jà, a lágbára àtijà, kò sẹ́nikẹ́ni tó lágbára àtijà. Ṣùgbọ́n káwa náà fi ọwọ́ wa síbi tó yẹ kọ́wọ́ wa wà, ká mọ àgbàlagbà, ká mọ ọmọdé lọ́mọdé, ẹni tó bá yẹ ká bọ̀wọ̀ fún, ká bọ̀wọ̀ fún. Wọ́n ní ètò ní ohun gbogbo ní ìjọba ọ̀run gan pàápàá. Ká bu ọ̀wọ̀ fún gbogbo àwọn tó bá yẹ ká fún ní ọ̀wọ̀. Ẹ má jẹ́ ká gbéraga, ẹ má jẹ́ ká jọra wa ní ojú, ẹ má jẹ́ ká máa fìpa jẹ́ nǹkan kan. We are nothing, náà jẹ́ nǹkan kan, a jẹ́ nǹkan kan. Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Ọ̀pọ̀ ẹ̀mí á máa bá wa gbé. Ẹran dín lásánlàsán ní gbogbo wa pátápátá, ṣùgbọ́n ọba tó ní ayé àti ẹ̀kún rẹ̀ á ró wa ní agbára, á fi àánú gbọ́ títí wa, a ò ní ṣe lórí asán. Ẹ̀ẹ́rì tí ẹlòmíràn bá kú, kò bá ní ilé 50, kò bá ní ilé 100, kò sí nǹkan kan tó ń gbé lọ ní ibi ibẹ̀. Ó tún sọ, ó ń sọ náà, ó ní ohun gbogbo ní ìgbà àti àkókò wà fún. Ìgbà bíbí ni ìgbà kíkú àti ìgbà yíyè. Ohun gbogbo ní ìgbà tí àkókò wà fún. Àsìkò tá a sì wà nísìn láti lè fi orí jira wa, tá a sì máa táwa náà máa rí ìdáríjì gbà láti ọ̀dọ̀ Ọlọ́run. Ojoojúmọ́ là ń kà pé kí Ọlọ́run bàbá wa tí ń bẹ ní ọ̀run kó à ń bọ̀wọ̀ fún orúkọ rẹ̀. Bá a ṣe ń dáríjì àwọn tó ń ṣẹ̀ wá, pé kí Ọlọ́run kó dáríjì àwa náà. Mélòó nínú wa là ń dáríjì ọmọlàkejì wa tó ṣẹ̀ wá, tí ìṣe pé ṣe la máa máa lérí mọ́, tí ìṣe pé ṣe la máa dì sọ́kàn? Ẹlòmíràn gan bẹ̀rẹ̀ sí máa ba ènìyàn jẹ́ káàkiri, nǹkan tẹ́niyàn ò ṣe. Ó dẹ̀ mọ̀ wípé nǹkan yìí kò ṣe é, ó dẹ̀ máa bẹ̀rẹ̀ sí sọ káàkiri láti lè ba títẹ́ni yẹn jẹ́. Olúwa lòun á mú ọ̀tá olùfisùn nì, ó lòun á mú dákẹ́ jẹ́. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, kò kí ń ṣe ènìyàn. Ní orúkọ Jésù, gbogbo ọ̀tá olùfisùn nínú ayé wa, Ọlọ́run á mú dákẹ́ jẹ́. Ẹ̀mí mímọ́ á mú dákẹ́ jẹ́ pẹ̀lú agbára tọ́lọ́run fi ń jẹ́ Ọlọ́run. Ayérayé á mú dákẹ́ jẹ́ ní orúkọ Jésù nínú ayé wa. Gbogbo nǹkan tá a ti ń fà tá a rò pé tó ti yé pé àmì ní jẹ́ kó débẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá tẹ ọmọlàkejì ẹ̀, tó tẹ̀ ní aṣọ mọ́lẹ̀, òun gan ò lè sún síwájú.
Ojú kan bẹ̀ náà jọ máa wà. Àbẹ́ni tó tẹ̀yàn láṣọ mọ́lẹ̀ tí ò fẹ́ kí aṣọ yẹn kó jábọ́, báwo lòun ṣe fẹ́ sún síwájú? Kò lè sún síwájú. Ọlọ́run dẹ̀ wá ní agbára tí ẹni yẹn tọ́lọ́run bá fún ní ọgbọ́n ọ̀mà àti òye, níbi tẹnìkan ti bẹ̀rẹ̀ ní tẹnìkan parí sí, tọ́lọ́run gbé ìmọ̀ àti òye fún, tó bá mú aṣọ yẹn tó bọ́ kalẹ̀, ó lọ ń titi ẹ̀ nìyẹn. Ọlọ́run á tún gbé gbọ̀nà bòmíì, Ọlọ́run á bá tú sílẹ̀ ní orúkọ Jésù. Gbogbo ibi tán ti tẹ̀ wá mọ́lẹ̀ tán láàní àní sún síwájú, tán là ò ní kúrò lójú kan, ẹ̀mí mímọ́ á bọ́ aṣọ òṣì dànù lọ́rùn wa, á bọ́ aṣọ ìyà dànù lọ́rùn wa, aṣọ àbùkù á bọ́ dànù, aṣọ ẹ̀gàn á bọ́ dànù, aṣọ ìdààmú á bọ́ dànù. Ọba tó gbé ẹwà fún òdòdó á gbé ògo àti ọlá àti ẹwà á gbé fún wa ní agbára Ọlọ́run. Kò sí gbogbo fúláwà ayé yìí bó ṣe pọ̀ tó, different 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 ẹwà ló wà lára wọn. Ẹ rí mi báyìí, ẹ máa wò pé different design ló máa wà lára ẹ̀. Kò kí ń ṣe ènìyàn ló paint ẹ̀, agbára Ọlọ́run ni. Ọlọ́run á paint ayé wa sí nǹkan tó dáa. Ẹ̀mí mímọ́ á paint ayé àwọn ọmọ wa sí nǹkan tó dáa lágbára ní ọwọ́ Ọlọ́run. Ta ló sọ gbogbo ibi tá a ti yẹ̀yẹ́ rí? Ta ló sọ wípé ò lè dèèyàn? Ta ló sọ wípé a lè dìde láti ìṣubú? Ẹ̀mí mímọ́ á gbé wa dìde. Tá a bá ti wo ibi tá a ti ń bọ̀, tá a dẹ̀ gbọ́rọ̀ sí Ọlọ́run ní ẹnu, tá a dẹ̀ ń gbìyànjú láti pa òfin rẹ̀ mọ́, Ọlọ́run á ṣàánú fún wa, á gbé wa wá, á gbé wa sí iwájú. Gbogbo bí tá a ti ṣubú, tá a ti kọsẹ̀, Ọlọ́run á jọ nínú àánú, á dáríjì wá. Ọ̀tá olùfisùn nì, kí Olúwa kó mú pé kó dákẹ́ jẹ́. Ọ̀rọ̀ rẹ̀ la dúró lé lórí. Òun ló sọ, kò kí ń ṣe àwa lásán. Ọ̀rọ̀ ẹ̀ la dúró lé lórí. Lórúkọ Jésù, gbogbo ọ̀tá olùfisùn nínú ayé wa, lójú oorun, lójú ayé, lórí ìrìn, níbi iṣẹ́, Ọlọ́run á bá wa ní kó dákẹ́ jẹ́ lágbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀mí ọ̀run á ní kó dákẹ́ jẹ́ lágbára ẹ̀jẹ̀ Jésù. Ó sọ, ó ní àyà yóò pa àlejò, ó ní wọ́n á fi ìbẹ̀rù bojo sájáde níbi kọ́lọ́fín wọn. Òun ló sọ bẹ́ẹ̀, kò kí ń ṣe àwa. Gbogbo ogun àlejò burúkú tá a ti gbà sínú ayé wa ni, nígbà tó ń bí wa ni, àwọn tó wẹ̀ wá ni, nígbà tá a délùú tá a wà ni, nílùú Nàìjíríà ni, gbogbo ibi tá a wà lágbára Ọlọ́run tá a ti ń gbọ́ wa, gbogbo ìlú káàkiri tá a bá ti ń wò wá, ní orúkọ Jésù, Ọlọ́run á jọ nínú àánú ẹ̀, á tú wa sílẹ̀, á ṣàánú fún wa ní orúkọ Jésù. Ọba tó wà kéré nínú omi, Ọlọ́run yẹn wà síbẹ̀, kò lọ sí ibì kankan. Ní orúkọ Jésù, á wárí ayé orí kankan wa, á bá wa wárí. A ò ní wà bákan náà mọ́, a ò ní ìlọsíwájú, a ní ṣubú ara, a ní ṣubú ẹ̀mí. Bákan náà, mo máa ń gbà ní àdúrà, gbogbo ohun tá a sọ pé a fẹ́ ṣe ní ọdún yìí, ní orúkọ Jésù, á ṣe ṣe fún wa. Gbogbo ohun tá a la fẹ́ rà ní ọdún yìí, á ṣe rà fún wa. Ilẹ̀ la fẹ́ rà ni, ilé la fẹ́ kọ́ ni, ọmọ la fẹ́ bí ni, ìwé la fẹ́ gbà ni, ní orúkọ Jésù, ojúrere Ọlọ́run àti ti ènìyàn ní orúkún mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, a ó rí gbà ní ibiṣẹ́, a rí gbà lágbára Ọlọ́run. Gbogbo ibikíbi lórúkún mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, a rójú rere Ọlọ́run, a rí àánú Ọlọ́run gbà ní orúkọ Jésù. A ní kú kò jíjà, ní ṣàìsàn, àìsàn ò ní wọnú ilé wa ní orúkọ Jésù. Gbogbo ohun tá a fẹ́ ṣe, ẹ̀mí mímọ́ á jẹ́ ó ṣeé ṣe. Àrà ò ní kú mọ́ wa nínú, àrà ò ní kú mọ́ wa nínú, àrà ò ní kú mọ́ ọmọ wa nínú, àrà ò ní kú mọ́kọ wa nínú, àrà ò ní kú mọ́jọ wa nínú. Gbogbo ẹni tó yí wa ká, àrà ò ní kú mọ́ wọn nínú. Gbogbo ohun tó wù wá ká ṣe ní orúkọ Jésù, ògo Ọlọ́run á bẹ̀rẹ̀ sí fi ara hàn nínú ayé wa. Ẹwà Ọlọ́run á bẹ̀rẹ̀ sí bú jáde. Ẹwà tẹ́nìkankan ò lè gbọ́wọ́lé, ẹwà tẹ́nìkankan ò lè bàjẹ́, Ọlọ́run á gbé wọ ọmọdé, á gbé wọ àgbà. Gbogbo bí tẹ́ ẹ ti ń gbọ́ wa, tẹ́ ẹ ti ń wò wá, ní orúkọ Jésù, lágbára ẹ̀jẹ̀ Jésù, búburú kan ò ní ṣubú lù wá, àrùn karùn ò ní ṣú, kò ní wọlé wa. Ó lóun ó pàṣẹ fáwọn áńgẹ́lì rẹ̀ láti máa pa wá mọ́ ní ọwọ́ kìnìún àti paramọ́lẹ̀. Olúwa á pa á dáàbò bò wá. Ẹni tó lè máa jẹ wá lẹ́sẹ̀ tá àti ẹ̀ mọ̀ rárá, tá à ń bàjẹ́ èèyàn bíi Lọ́ọ̀tì nínú ayé wa, ẹ̀mí á yà wá yà á. Olúwa á fàánú gbọ́, ẹ̀mí ọ̀run á fàánú gbà. A ò ní ṣàṣetì, àṣetì ò ń bọ́jà, àní ṣàṣetì, àṣetì ò ń bọ̀rùn, àní ṣàṣetì. A ò ní ṣubú ara, a ní ṣubú ẹ̀mí. Níbi táwọn èèyàn ti ń kú, tá a bá débẹ̀, káwa kó yè lórúkọ Jésù, ká yè. Ibi tán ti ń ṣòwò ṣọ́ọ̀tì, tá a bá gbọ́jà tiwa débẹ̀, ká ta jèrè, ká ta jèrè, ká ṣàṣeyọrí, àní ṣàṣeyọwọ́, ká tẹsẹ̀ bọnú ọrọ̀ ayé, ká tẹsẹ̀ bọnú àánú ayé, ká tẹsẹ̀ bọnú oríire ayé, oríire àṣepé, oríire tí kì í bàjẹ́. Kọlọ́run kò jọ kó ṣe é fún wa. Àṣẹ́gun kò yí padà ní àṣẹ ti bàbá, ní àṣẹ ti ọmọ, àṣẹ Ọlọ́run ẹ̀mí mímọ́. Òun ló sọ pé káwa máa wí o. Àwa ò ní nǹkan kan lẹ́nu o, àwa ò mọ àṣẹ kankan o, àwa ò láṣẹ kankan o, ṣùgbọ́n wọ́n ni Ọlọ́run tí àṣẹ ń bẹ ní ọ̀dọ̀ rẹ̀. O ti ní káwa kó sọ àti sọ. Olúwa bá wa fohùn tẹ̀tẹ́, alágbára bá wa fàṣẹ sí i. Jẹ́ ká rí pa àdúrà, jẹ́ ká rádùn àdúrà. Jésù Olúwa wa, àmín, Àmín, àmín lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù.
Ààbò àgbọ̀nrín bí. Òfurufú fi iṣẹ́ ọwọ́ rẹ̀ hàn, ọjọ́ dé ọjọ́ fọ̀hùn. Kò sí ibi tí a kò
Kò síbi tí a kò ti gbọ́ ìró wọn. Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run bàbá mi ẹlẹ́dẹ̀. Hallowed be thy name, O Lord.
Àwọn àkọ́dá yìí o, gbogbo ayé ló kan sára sí o, àlóbi jáde mo lọ.
Ọpẹ́ ni ó yọrí sí.
Hey!
Ọpẹ́ ni ó yọrí sí. Ohun tó tarò pé yóò gbomi lójú mi. Ọpẹ́ ni ó yọrí sí.
Ọpẹ́ ni yóò yọrí sí. Ọpẹ́ ni yóò yọrí sí. Ohun tó tarò pé yóò gbomi lójú mi. Ọpẹ́ ni yóò yọrí sí.
Ẹ̀rín, ẹ̀rín, ẹ̀rín.
Ẹ̀rín, ẹ̀rín, ẹ̀rín o, lórúkọ Jésù.
Ijó, ijó, ijó.
Ayọ̀ lórúkọ
Ohun tó tarò pé yóò gbomi lójú mi. Ọpẹ́ ni ó yọrí sí.
Ọpẹ́ ni yóò yọrí sí.
Ọpẹ́.
Ọpẹ́ ni yóò yọrí sí.
Ẹ ṣé o.
Ohun tó tarò pé yóò gbomi lójú mi.
Aláàánú mi.
Ọpẹ́ ni yóò yọrí sí.
Èmi ò mọ bí n bá ti dúpẹ́. Mo jókòó mo ṣèṣirò oore Ọlọ́run láyé mi.
Ọlọ́run mi ò lè san tán.
Lórí ọkọ, lórí ọmọ, ẹ̀mí mímọ́ ló gbáradá. Kí ni Bùnmi lè dá ṣe? Ẹ má yọ mí lẹ́nu mọ́. Bàbá mi ló gba ògo.
Ọpẹ́ ni yóò yọrí sí.
Ẹ ṣé.
Ọpẹ́ ni yóò yọrí sí.
Olóore, ohun tó tarò.
Ohun tó tarò pé yóò gbomi lójú mi. Ọpẹ́ ni yóò yọrí sí.
Ìwọ ló gbé mi sókè láti inú erùpẹ̀ yé. Ó fàánú gbà mí o, Ọlọ́run ìpè mi. Èmi táyé rògbò ti tán fún ẹ̀rí mi rèé. Ẹ ṣé. Ìbàjẹ́ ènìyàn ọjọ́ sí, kò dáṣẹ́ rẹ̀ dúró.
Ọpẹ́ ni yóò yọrí sí.
Ẹ ṣé olóore mi.
Ọpẹ́ ni yóò yọrí sí.
Bàbá
Ohun tó tarò pé yóò gbomi lójú mi.
Olúwa, ẹ ṣé o.
Ọpẹ́ ni yóò yọrí sí.
Ọpẹ́lọpẹ́ rẹ.
Lọ́pẹ́lọpẹ́ rẹ̀.
Ọpẹ́lọpẹ́ rẹ. Èmi bùn mímọ́ rírì rẹ. Ọpẹ́lọpẹ́ rẹ.
Ọpẹ́lọpẹ́ rẹ.
Olórí ayé o.
Ọpẹ́lọpẹ́ rẹ. Arúgbó ọjọ́ mo yìn ọ́ lógo. Ọpẹ́lọpẹ́ rẹ.
Ọpẹ́lọpẹ́ rẹ.
Lọ́pẹ́lọpẹ́ bàbá.
Ọpẹ́lọpẹ́ rẹ. Èmi táyé ti pè lákànrè, mo ti yá mi èmo dúpẹ́.
Ọpẹ́lọpẹ́ rẹ. Ọpẹ́lọpẹ́ rẹ.
Ọpẹ́.
Arúgbó ọjọ́ mo yìn ọ́ lógo. Ọpẹ́lọpẹ́ rẹ.
Ẹ jọ mí lójú.
Ẹ jọ mí lójú bàbá.
Ẹ dábìrà láyé mi.
Ẹ dábìrà láyé mi.
Tí ẹ̀kọ́ lóore Ọlọ́run, àmàlà tọ́ta rò lójú mi. Ẹ jọ mí lójú.
Ẹ jọ mí lójú bàbá.
Ẹ dábìrà láyé mi.
Ẹ dábìrà o.
Tí ẹ̀kọ́ lóore Ọlọ́run, mo jìyà bí èmo dúpẹ́. Ọpẹ́.
Ọpẹ́lọpẹ́ rẹ.
Ọpẹ́, ọpẹ́, ọpẹ́.
Ọpẹ́lọpẹ́ rẹ.
O, igi lẹ́yìn ọgbà mi.
Thank you, sir.
Igi lẹ́yìn ọgbà mi o.
Thank you, sir.
Igi lẹ́yìn ọgbà mi o.
Igi lẹ́yìn ọgbà mi.
Thank you, sir o, thank you, sir o, igi lẹ́yìn ọgbà mi.
Àwọn kan sọ pé mi ò lè dá ṣe.
Igi lẹ́yìn ọgbà mi.
Àwọn kan sọ pé mi ò ní pẹ́ tẹ́.
Ní Olúwa o.
Àṣẹ lójú àmọ́ kòkó bí ìpínlẹ̀ ò dámọ̀. Ṣé òkè wo larọ́ lè kùn láì ṣe pé wọ́n gbé? Ọjà wo la fọ́jú lẹ́ta owó máa pé? Agbára mi kọ́ bàbá bẹ́ẹ̀, àwẹ̀ mi kọ́ kì í ṣe pé mo dára, igi lẹ́yìn ọgbà mi ni.
Igi lẹ́yìn ọgbà mi o. Igi lẹ́yìn ọgbà mi.
Igi lẹ́yìn ọgbà mi.
Igi lẹ́yìn ọgbà mi.
Ojú mi ò fọ́, etí mi ò di.
Igi lẹ́yìn ọgbà mi.
Ojú mi ò fọ́, etí mi ò di.
Igi lẹ́yìn ọgbà mi.
A ò wá mi tì lọ́jà.
Igi lẹ́yìn ọgbà mi.
Ẹ̀sùn